Ẹ káalẹ́ o, ẹ̀yin èèyàn mi. Ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ́ta níbi gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin ìbátan mi, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ súnmọ́ mi, ẹ súnmọ́ mi. Tèmi òjò tàná o, mo ti sọ bẹ́ẹ̀ fún wa o. Ní ọdún yìí, èmi àti yín a máa gbé ojú wa fún ẹkùn, a máa gba tẹkùn dání, torí àwọn ọ̀bàyéjẹ́ ènìyàn tán pera wọn lóṣèlú, ọ̀jẹ̀lú, millionaire, billionaire, trillionaire, àwọn ọba oníkòmọkòtọ́, àwọn oníjẹkújẹ, àwọn ìkà ẹ̀dá. Fúlàní la ló wicked. Àwọn àgbààgbà wa nínú ọmọ Yorùbá tí mi jẹ́ ọmọ Yorùbá, ọmọ àlè tó ń fi ọwọ́ òsì júwe ilé baba ńlá baba wọn, wọ́n wà nú wa o. Ẹsẹ̀ kan, ẹsẹ̀ kan Yorùbá, ẹsẹ̀ kan Fúlàní ni wọ́n. Wọ́n ti pàdé àpò pọ̀ pẹ̀lú Fúlàní. Ẹrú Fúlàní ló fẹ́ ṣe. Ó ti yẹ kó yẹ yí pé ọmọ àlè ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní ẹbí tiwọn, wọ́n ní ìbátan tiwọn, but wọ́n prefer káwọn pẹ̀lú Fúlàní kànjọ máa wọlé, kànjọ máa wòde, kàn máa jọ lọ sí party, kànjọ máa lọ ṣe gbogbo ẹ̀. Tí ó bá dẹ̀ jẹ́ yẹn náà ni àwọn àti Elumelu olè tó jẹ federal government ní 40 billion, tó ń ra plane, tó ní báǹkì, ṣùgbọ́n kò san gbèsè tó jẹ. Ara gbèsè tó ń jẹ tó ń sọ fún federal government náà, ìyẹn náà kó wa sínú gbèsè. Wọ́n wá láwọn billionaire, owó tí ò ní dùn wọ́n nínú. Tó bá dùn wọ́n nínú, kò ní last. Tó bá last gan, wọ́n ní fi ṣe ohun rejú pé kó máa fi wúkú àtàrùn lọ, nítorí pé kí ni? Wọ́n ti gbé millions of us sínú ìgbèkùn. Tọ́lọ́n bá dẹ̀ máa yọ wá, Olúwa á reverse ẹ̀. Ẹ̀yin ará mi, mo ti sọ níbi ìjẹta, mo ní ní yíyà yìí, Ọlọ́run tó dá wa, tó dá àwọn ọmọ Ísírẹ́lì, ó ní a ní extravagant grace. Five, one, two, three, four, five in the spirit realm, it represents grace, grace. So èmi àti yín a ní grace ní yíyà yìí ká bẹ̀rẹ̀ sí ní fa kùrákù pẹ̀lú àwọn ajẹgúdújẹra tó fẹ́ sọ wá mọ́lẹ̀, tó fẹ́ dé wa mọ́lẹ̀, tó fẹ́ sọ wá di àgbàdo inú ìgò tó máa máa ń jẹ lẹ́yẹ kọ̀ọ̀kan. A ní grace o. Àwa ò lè gbé AK-47, a lè gbàdá, ṣùgbọ́n lóhùn wọn ò dẹ̀ lè pọ̀hùn mọ́ wa lẹ́nu, torí pé kò sí bàbá ńlá anybody tó lè di ogun mọ́ agogo lẹ́nu. A máa sọ̀rọ̀. Tí bàbá Tinubu bá fẹ́ kó lu extradition, bí bọ̀dẹ́ Buhari bó ṣe fi extradition policy tó lọ fi jí, tó lọ fi abduct Nnamdi kan wá gbá wa kan. Bàbá afẹ́ Afẹ́nifẹ́ bíi Babalọ́lá, bàbá Sansan, lọ́yà emeritus, legendary lawyer, ó ti gbé Délé Fárótìmí. So àwa táwa kì í ṣe lọ́yà nǹkan tá àti understand the protocol, procedure, legal terminologies, kó wá gbọ́ wa náà. Èmi gan pẹ̀lú olè, bàbá olè, ọlọ́kanjúwà, amukumẹ́kọ, àgbàyà, àwọn bàbá rádaràdà játijàti tó ń wà lórí ilẹ̀ ayé. Ìkà ló ń ṣe, ìkà dẹ̀ máa bá wọn. Ìkà tó ń ṣe, nígbà tó bá jẹ gba tí wọ́n tán, Olúwa á reserve double portion of that ìyà, á reserve ẹ̀ fún àwọn ọmọ wọn láti ìran kìíní dídí ìkẹta àti ìran kẹrin nínú àwọn tó kórìíra Ọlọ́run. Èmi náà tún ní o, wọn ní fẹ́ lomi ṣe mí. Ọmọ mi Lawal, ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí. Ọmọ ìyá mi náà jẹ́ súnmọ́ bí kẹwàá gbọ́n tí mo fẹ́ sọ. Yes, akitiyan mi pọ̀, torí pé mi náà lọ pé ọmọ ọdún 70, mo sì wà l'Amẹ́ríkà tí mo ń struggle. Àgbẹ̀ master degree wálé, 50,000 ní pension tá a rí gbà. Wọ́n ti sọ́ǹsì yẹn, Ọlọ́run ló mọjọ́, kò tiẹ̀ wá bother mi mọ́.
Torí pé pension tó ń fún mi bí báyìí is 1.848, ₦1,000,848 ló já sí. Tí n bá ṣẹ́, kí ni mo fẹ́ fi ṣe? Tí n bá ti sanwó ilé, oúnjẹ lọ́tún lọ́sì ló ń wá, iná ò lọ rí, omi ò lọ rí. Kí ni mo fẹ́? Kí ni mò ń wá? Láti kékeré mi ni mo ti ní tẹ́lọ́rùn. Tí n bá ní ìrẹsì tí ò bá sẹ́ran ń bẹ̀, sóbì yìí tí mo ń jẹun lọ nìyẹn. But bàbá àwọn afẹ́nifẹ́ bí àwọn bàbá àgbà ọ̀yà, àwọn bàbá òṣì, àwọn bàbá ọ̀ràn tọ́lọ́wọ̀n ò dá wọn bẹ́ẹ̀, but tọ́ ti gba tèṣù dání, tọ́ ti gba ti sètáànì dání, àwọn làwọn bàbá tọ́láwọn ń ṣe rulers wa. They are rulers or totalitarians, totalitarians, autocratic rulers la ní. Aláwọn bàbá fear, fear loving father, wọ́n ń ṣe bàbá dáadáa, bàbá àwọn ọmọ ọlọ́wọ́n ló ń ṣe, but mistake tó ń ṣe ni pé iṣẹ́ ẹbí wọn, wọ́n fi ń ra ikú àti àrùn fún àwọn ọmọ wọn ni. Wọ́n fi ń gbé àwọn ọmọ wọn sínú ìgbèkùn ni. Kò lè yé wọn, ó máa tó yé wọn, kò tí ì yé wọn sìn. Wọ́n ń ba ayé mẹ̀kúnnù, ọmọ mẹ̀kúnnù jẹ́. Wọ́n ń ṣayé ọmọ mẹ̀kúnnù légbodò. Wọ́n rò páwa làwọn ń fìyà jẹ. Irọ́ ló pa. Àwọn ọmọ wọn ló ń ra ikú àti àrùn àti òṣè, òun ló ń rà á lẹ̀ fún. Wọ́n ń prepare fáwọn ọmọ wọn ni. Mi ò sọ pé àwọn ọmọ mẹ̀kúnnù ò ní jìyà, nítorí àlẹ́ èèyàn, àlẹ́ èèyàn ju Ọlọ́run lọ. Ṣùgbọ́n Ọlọ́run ọba tó ń dájọ́ àfẹ̀yìn pẹ́ran, tí ò kí ń dákẹ́, tí ò kí ń gbàbòsí, tí ò dẹ̀ kí ń sọ̀rọ̀ kó tàsé, òun lọ́lọ́run ta gbójúlé. Ayọ̀ wa, torí pé kí ni òun là ń pè ní ọlọ́wọ́ gbọgbọrọ tó ń yọ ọmọ ẹ̀ nínú ọ̀fìn. Ayọ̀ wa, á gbà wá lọ́wọ́ àwọn bàbá olórí burúkú yìí. Olórí burúkú ni wọ́n. Ṣé tí wọ́n mọ̀ pé látijọ́ tí mo ti ń jáde, mi ò dẹ̀ jáde náà, Ọlọ́run ló tì mí jáde ohun, torí kì í ṣe pé èmi gan mi, I don't want any validation from anybody. I am somebody by what God called me. Nínú Second Peter chapter 1 verse 9, ṣe mọ tọ́lọ́run sọ? Ọlọ́run ní, "I'm a chosen generation, I'm a royal priesthood, I'm a holy nation, I'm a peculiar, peculiar person that has been taken from darkness and shown the marvelous light to proclaim the glory of the Lord." That is what God called me. So tí gbogbo àwọn bàbá rádaràdà rédèrèdè tán bá lọ́mọ kan tí ò lówó lọ́wọ́ tá a mẹ́ńtọ́ bí kò lẹ́jẹ̀ lọ́rùn, mo lẹ́jẹ̀ lọ́rùn mọ̀nàkàì. Ọmọ Ọlọ́run gidi ni mí, ó dẹ̀ wà lẹ́yìn mi bí akọni ẹlẹ́rù. Ọmọ Ọlọ́run gidi, èmi gan mọ̀ pé ọmọ Ọlọ́run ni. Ó tún rán mi létí pé ọmọ òun mi àlọ́ ní grace sẹ́ẹ̀, grace mi ló fi ń gbélé ayé. Àwọn mélòó ni wọ́n ti rí tó ní cancer lẹ́ẹ̀mẹ́ta, cancer, pancreatic cancer lẹ́ẹ̀mẹ́ta tó yè? Mo yè ẹ́ torí pé ọmọ mi ni ẹ́, you have my grace. Èèyàn mélòó lẹ́yìn mọ̀ tó ní tumor pẹ̀lú cancer pẹ̀lú diabetes tó sì lè kọ̀wé? Mi ò ń ṣe emeritus o, mi ń ṣe bàbá Wọlé Ṣóyínká o, but mo ti kọ̀wé bíi 10. Ẹ lọ sórí Amazon, ìwé mi wà ń bẹ̀. Ó dẹ̀ sì máa ká gbogbo ìgbésí gbogbo ayé. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni ṣẹlẹ̀ ní fún wa lódindi ni àwa gan ò ní gbà láàbò. Ẹ fẹ́ sọ wá do lórí burúkú, ìrọ̀lẹ́ pa. Mọ̀nàmọ́ná máa kọjá, Olúwa máa gbé wa dìde. Ẹ sì gbọ́ bẹ́ẹ̀, ó ní ká má fòyà. Isaiah 41 orí 41 ẹsẹ̀ 10, Ọlọ́run ní ẹ má fòyà, ẹ má ṣe bẹ̀rù, èmi ni Ọlọ́run yín, mi ó máa ràn yín lọ́wọ́, máa gbé agbára fún yín, máa ràn yín lọ́wọ́ pẹ̀lú ọwọ́ ọ̀tún agbára mi. Ọlọ́run yẹn làwa gbójúlé. Sọ gbogbo yín, Kìrìsìtẹ́nì nínú yín ni o, Ìsìláàmù yín ni o, àbí ẹnì kẹta yín ni o, gbogbo agbára tẹ bá mọ̀, ẹ máa lọ sà, ẹ bá Ọlọ́run. Níjọ́ tẹ bá get the correct, tágbára correct bá dé sí yín, iná ló máa sọ̀kalẹ̀, ló máa jó yín bí gúgúrú. Bẹ́ẹ̀ ni wọ́n sọ fún yín. Kẹ́ ẹ kóra yín jọ pọ̀ nítorí tí àwọn ọmọ Yorùbá ẹ ní dúró. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ó wà nínú Isaiah chapter 54, orí 54 ẹsẹ̀ 13.
Ó ní, "Let them gather together. Those that gather against you to harm you, they will not stand." Ẹ ní dúró. Olúwa máa tún yín kó máa fọ́ yín yánnayànna ni. Ó lè wá sọ̀rọ̀. Ẹ ṣépè, kò ní ràn wá, torí lórí ibi lẹ̀ ń ṣe sí. Àwa kọ́ ló máa ràn. Tí ò bá ràn yín, á padà sínú ilé yín, á lọ ran àwọn ọmọ yín, á lọ ran ìyàwó yín, á tún wá padà sí yín lórí. Bó ṣe máa rí nìyẹn. Ẹ̀yin ará mi, ẹ rí i pé lọ́jọ́ tí mo ti ń sọ̀rọ̀, àwọn bàbá yìí, bàbá yìí, bàbá yìí ni àwọn bàbá, àwọn politician lẹ́nìí, àwọn abiyagba, àwọn ìyàwó wọn, mo fẹ́ pè wọ́n lẹ́nìí. Ẹ tẹ́tí kẹgbọ́n mi, ẹ kọ́rúkọ wọn sílẹ̀, kẹ́ ẹ má bẹ̀rẹ̀ sí ní pè wọ́n pé kọ́ bá wọn olóríire ọkọ wọn sọ̀rọ̀ o. Àwọn ọkọ wọn apànìyàn, apanimáyọ̀dà, kọ́ lọ bá wọn ọkọ wọn sọ̀rọ̀, kán jẹ́ ká lọ. Tọ́ bá bá wọn ọkọ wọn sọ̀rọ̀, kán ní káwọn kan àwọn kọ́ lọ bá Jagaban, Jagabandit, Jaga rubbish, Jaga madness, bàbá tó bímọ tiẹ̀, tó fẹ́ fi àwa, tó fẹ́ fi wá ṣe sèré, tó fẹ́ fi wá ṣe tìǹkó fáwọn Fúlàní tó mọ̀ pọ́npọ́n. Nígbà tí bàbá Tinubu ti débẹ̀ yìí, 29,000 of àwọn ọmọ Yorùbá tọrọ pa àlẹ́jẹ̀ lọ́rùn, àlẹ́ èèyàn, àlówó, ànípò náà ti gbé pa o. Bàbá Tinubu ò sọ̀rọ̀. Wọ́n ń lọ, wọ́n ń bọ̀ bí ilẹ̀kẹ̀ dí. Ilẹ̀kẹ̀ tó dẹ̀ fi sí wọn, ó ti já, ó ti já wẹ́lẹ́wẹ́lẹ́, yánmayànmá, báṣubàṣu. Ẹ̀yin ará mi, mo máa bẹ̀rẹ̀ sí ní pé àwọn ìyàwó olówó, wọ́n pera wọn lólówó, owó wa náà jí. Ẹ bèrè pé kó wá ṣ account l'Amẹ́ríkà. Kéèyàn tó di governor, kó tó di mayor, councillor, wọ́n á ní kó jáde, kó sọ iye owó tó wà nínú báǹkì ẹ̀, kó ṣàlàyé ibi tó ti rí. Ṣẹ́yìn rẹ ni ẹni elected official ní Nàìjíríà kó ń declare ibi tó ti rí? Àwọn olè, wọn ò lè declare, wọn ò lè declare, ẹ̀rù ń bà wọ́n. Tán bá lẹ́lò ní mọ́hùn mi nísìnyìí láláì wọnú account mi, mo yẹ tó wà ń bẹ, torí pàṣẹpàṣẹ ni mò ń wò, pàṣẹpàṣẹ ni mò ń wò. Mo mọ iye tó wà ń bẹ, torí iṣẹ́ ọwọ́, iye tán fún mi náà ló wà ń bẹ. Kò sọ́nà gba bribe, kò sọ́nà yíwèé, kò sọ́nà jíwó. But gbogbo àwọn olówó Nàìjíríà, ọwọ́ wọn ò mọ́. Wọ́n ti kọwọ́ bọ ṣọlọ̀, wọ́n ti kọwọ́ sínú ẹ̀jẹ̀. Páńpẹ́ Ọlọ́run máa tó mú gbogbo wọn. Ẹ̀yẹn ní sùúrù ṣẹ́rí yí àtàwà yìí. Ah, mo nífẹ̀ẹ́ Ọlọ́run dákú. Ó là ní double grace, nǹkan tó ń pè ní extravagant grace, grace to supersede the judgment, grace and mercy of God to overshadow judgment. So àwọn ọmọ Ọlọ́run, a ní grace láti bá àwọn bàbá ìfà yánnayànna. Ẹ jẹ́ kí wọ́n lọ sórí ibi tí mo lọ, torí mi ìfẹ́ púpọ̀ lórí ọ̀rọ̀ yìí lẹ́nu. Mo fẹ́ bẹ̀rẹ̀ lórí àwọn ìyá bíi àwọn billionaire, the richest woman in Africa, richest woman, richest woman tó bímọ tiẹ̀, táwọn ọmọ ẹ̀ ń yọ̀tọ̀ mì, tó ń ṣoríire, tó ń lọ yan fáńdáfáńdá, tó dẹ̀ ń gbọ́ lójoojúmọ́, tó ń rí inú tẹlifíṣọ̀n pé wọ́n ń gbé àwọn ọmọ aláìlénìyàn, wọ́n lénìyàn bọ̀ tí ẹ̀ka wọn kún, tó ń gbé wọn pa ní mẹ́sàn-án mẹ́wàá. Abiyagba Mrs. Fọlọ́runṣọ́ Alákìjà, the richest woman, níbo lójú àánú ẹ wà? Àwa wítọ́ ẹlẹ́ni 42 years of marriage, ẹni divorce, marriage yín break. Àwọn ọmọ yín tẹ́ ẹ̀ bí, wọ́n ti pa 28, 27 years old. Ẹ ṣì ń worry nípa 42 years of marriage tó break. Ẹ tiẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ní life. Àwọn ọmọ yín ń ṣoríire, bẹ́ẹ̀ ṣe ń ra yacht, lẹ́ ń ra boat, lẹ́ ń ra ship, ṣùgbọ́n ẹ fẹ́ kí ẹ̀ nípa ọmọ mẹ̀kúnnù. Ẹ̀yin ò mọ̀ pé tẹ́ bá ṣoore fún ọmọ mẹ̀kúnnù, ẹ yá Ọlọ́run lówó ni, á wá dá padà ní ìlọ́po ọ̀nà ìlọ́po. Mrs. Fọlọ́runṣọ́ Alákìjà, ẹ ní kó billions yìí lọ sọ́run, ẹ ná fún àwọn ọmọ tí ò lẹ́nìyàn, àwọn ọmọ tálíkà. Nítorí tálákà lọ́lọ́run ṣe dẹ́yìn olówó gan, kẹ́yìn gan lè mọ nǹkan tó ń pè ní àánú. Ẹ fẹ́ ṣàánú.
Ẹ fẹ́ kọ́ lọ́n dí àánú mọ́ àwọn ọmọ yín, táwọn ọmọ yín gan ò ní rí favour. Ẹ kówó gan sílẹ̀ fún wọn, nǹkan kan wọlé, á kó gbogbo ẹ̀ jáde bí òkò inú àbọ̀ ọbẹ̀ àjòbí gúgúrú. Ìyàwó Fúlàní bí ìyàwó Haúsá dẹ̀ ni ẹ́. Mrs Bọ́lá Ṣàgáyà, Mrs Bọ́lá Ṣàgáyà, ẹ bá wọn ọkọ yín sọ̀rọ̀, kán lọ rí bàbá Tinubu, kán bẹ̀rẹ̀ sí ní pín o, kán pín Nàìjíríà. Fúlàní ti ready, Haúsá fẹ́ lọ, Ìgbò ti ń pariwo 52 years rèé nígbà tó lórí wọn Odumegwu Ojukwu ti ń pariwo. Ká tiẹ̀ sọ pé bẹ́ẹ̀ ìgbà yẹn orí gbogbo wa kò tí lu kéré nì. Nísìnyí, láti bí ọdún 4 tó dẹ̀ ti lu kéré nì tán láwọn ń lọ, ẹni rọ́ ni. Ẹ mú Nnamdi, ẹ kó sínú ṣẹ́kẹ́ṣẹkẹ̀, ẹ mú Gbòho, ẹ ti sẹ́yìn odi lẹ́yìn tẹ́ gbà tán ní Benin Republic, ẹ tún ti sẹ́yìn o. Mrs Bọ́lá Ṣàgáyà, Mrs Millionaire, ìwọ ti fáwúsà, ìwọ náà ti rake rake rake, àti ìwọ àtọkọ ẹ ti rake. Ẹ ń fi owó 200 million èèyàn, ọmọ Yorùbá ni ẹ, 60 million ọmọ Yorùbá, ẹ fi ń ṣara rindin. Ẹ máa tẹ́. Mrs Ṣàgáyà, ó máa tẹ́ òní dùbẹ̀ nínú ìtẹ́ àbábọ̀ lọ́dún yìí. Olúwa máa nu ẹgbá sínú ilé gbogbo yín, á fi yín ní bílálà kòbókò, ẹ jẹ mọ̀nàmọ́ná nínú ìyà. Chief Justice Eline Moronkeji Ògúnwùmí jù, obìnrin alágàbàgebè, agbẹjọ́ ààrẹ fẹlẹ́bí, agbẹjọ́ ẹ̀bí fáláre, ìlú ló wà tọmọ ẹ Kẹ́hìndé Ọlámídé pẹ̀lú bàbá ẹ̀, bàbá tó fi ṣe adopted surrogate father ẹ̀, bàbá Fẹ́mi Fẹ́bi Babalọ́lá, tẹjọ́ ń ṣe pàṣípàrọ̀, tẹ́ ń gbẹ́jọ́ mẹ̀kúnnù tó jàre, tẹ́ ń gbé fọlọ́wọ́ torí owó. Owó yẹn ló máa ń run yín, owó yẹn ló máa ń run ẹ́ o. Mrs Ellen Moronkeji Ògúnwùmí, ó wà ní Supreme High Court, orí gbogbo bí mọ̀kùmọ̀kùn tó ń ṣe, ó jókòó, ó ń deliberate lórí evil, lórí wickedness. Evil and wickedness will not depart from your home. Ọgbọ́n tí mo sọ fún ẹ, evil and wickedness, by the power in the name of God, by the anointing in the blood of the new covenant, ohun búburú ò ní jìnnà sílé ẹ̀. Ṣé ń gbẹ́bí Fáláre ń dúbè tẹ̀ta lé ẹ̀ tẹ̀tì sẹ́wọ̀n ọdún 5, ìwọ àti bàbá Afẹ́ Babalọ́lá, ẹ̀wọ̀n tọ́lọ́run máa gbọ́mọ yín sí, kò ní jẹ́ behind the counter o. Ẹ̀wọ̀n ẹ̀mí ni á gbé àwọn ọmọ yín sínú ẹ̀wọ̀n ẹ̀mí tí wọ́n á ṣe deliverance upon deliverance fún wọn tán ní bọ́. Mo ló ń kejì àwa ló ń kẹfà, wàá ké ilá fi kùrẹ́ṣì, wàá ké Psalm 91, Ọlọ́run ò ní dáhùn. Wàá fi 121 lé, kò ní gbọ́. Wàá wá ké Psalm 23, á lóun ò kì í ṣe shepherd yẹ, torí pé o ti tẹ̀lé father ẹ, the Satan. Ọlọ́run á sọ bẹ́ẹ̀ fún ẹ pé, "Do not come here, I do not know you, you workers of iniquity." Bọ́lọ̀ ń ṣe máa sọ fún yín nìyẹn. Mrs. Kudiratu kékeré ẹkùn, Mrs. Kudiratu kékeré ẹkùn, ọmọ Yorùbá ni ẹ o. Orí gbogbo ohun tí Fúlàní ń ṣe, ẹ lè mú wọn, ẹ lè dá wọn lẹ́jọ́. Yahaya Bello dọ́dọ̀ yín, ẹ̀yin náà lẹ́ ń wá bẹ́ ṣe ń release wọn. Lọ sọ̀rọ̀ ẹ, Mrs. kékeré ẹkùn, tó má rí jàǹgbàdì Ọlọ́run. Ẹ bá bàbá Tinubu náà ló yàn ẹ́. Wọ́n dẹ̀ ti sọ fún mi pé ó wà nínú àwọn five panel tó gbé bàbá Tinubu wọlé, tó láwọn lọ wọlé. Kò burú, wọ́n dẹ̀ ti wọlé. Ṣé ojú ẹ fọ́ àbẹ́tí ẹ di? O rí ohun tí Fúlàní ṣe fún wa? Kó padà lọ bá bàbá Tinubu, kó sọ fún yín pé, bàbá, ẹ jẹ́ ká pín.
Yálà ìpín wa, ìwọ́gun á jẹ nínú ìyà táwọn ọmọ mẹ̀kúnnù ń jẹ. Ẹni tó gbọ́wọ́ lórí ni ọ̀rọ̀ yín tẹ́lá ní lọ, ẹ̀yin gan ò rebi kankan. Ẹni tó gbọ́wọ́ léèyàn lórí tó yín, you are not going anywhere. Ibi tẹ́ ká wà lè máa dúró sí. Ẹ̀yin gan ò lọ́bì kankan o. Ṣùgbọ́n tó bá tó àsìkò tí Ọlọ́run fẹ́ mú wa lọ, ìtàkùn tó ní kẹ́yìn má rodò, òun lọ̀rọ̀ yín tòun tòun ló ń lọ. Á máa fà yín turuturu bí Ọlọ́run ṣe fa Fẹ́rò àti kẹ́tẹ́kẹ́tẹ́ àtàwọn ẹṣin ẹ̀ sínú omi òkú pupa. Á fà yín sí, á dẹ̀ gbàgbé yín síbẹ̀. Tí wọ́n gò bá dìde kó lọ confine, kó lọ conclude, kó lọ communicate, kó lọ conspire pẹ̀lú bàbá Tinubu, kẹ́ ẹ wá bẹ ṣe máa pín wa, kólúkálukú lọ jórúkọ fádà ẹ̀. Ṣó gbọ́ Fúlàní àbọ̀ ọgbọ́ Fúfúdè? Ṣó gbọ́ Haúsá? Kí ló dé tó wá fẹ́ jókòó tí wọ́n lọ́rùn torí pé ó fẹ́ jẹ́ Chief Justice of Nigeria? Ìyẹn wá jẹ́ big deal. Ṣé ìyẹn jẹ́ Chief Justice of Heaven tí mi inú yín ò mọ̀ bí ilé ayé yìí lè ti máa wà nínú hell, hell, hell. Ọlọ́run ń fi okùn, ó fi ń fà yín súnmọ́ rẹ̀. Ẹ̀ ń fi the same okùn ẹ̀ fi ń fà sẹ́yìn. Okùn yẹn lọ́wọ́ máa fi hang yín o. Tí ẹ bá mọ Ọlọ́run, Riskat, Risikat, Sikirat lèmi náà ń jẹ́ ọmọ ọmọ alẹ́ ní àwọn òbí mi, ṣùgbọ́n ẹ̀sìn ìyá ò gba babalà. Ṣọgbọ́n tí mo sọ fún ẹ, ìwọ ń jẹ́ Risikat, èmi ń jẹ́ Sikirat, so ó yẹ kó yẹ pé ọmọ ọmọ alẹ́ ni mí. Ilé ìmàlẹ́ làwọn òbí mi ni mo ti jáde, ṣùgbọ́n mọ̀kùnmọ̀kùn rádaràdà tẹ̀yìn ṣe yìí, èmi ò bá lọ́wọ́ àwọn òbí mi o. Tẹrú tọmọ làwọn òbí mi lọ náwó bíi ẹlẹ́dà fún. Ìyá mi máa ń pín owó fún àwọn ọmọ aláìní ni, àwọn ọmọ tó ń yá lówó, quarter of a million, àwọn ọmọ tó ń rán lọ sí school tí a dẹ̀ mọ̀ rí. Ìyá mi ń ṣàánú fún wọn. Níbo wá ni ojú àánú tẹ̀yìn wà? Ẹ̀yin abiyagba, abiyagba, abiyagba lẹ fẹ́ yà. Ẹ̀yin ìyá àkà. Ẹ̀yin arósọ má balẹ̀, yá jẹ́ ìkà, ìkà níyín. Gbogbo ẹ̀fọ́ tẹ́ ń rò fún àwọn ọmọ Yorùbá tẹ́níkà máa jẹ́ by túláàsì, by force, by thunder, bí ògo ṣe ń jẹ́ tọlọ́run pẹ̀lú àtòrì lọ́lọ́run máa fi fún àwọn ọmọ yín. Tẹ́ bá fẹ́ kẹ́ gbé wọn lọ sí Australia, kán kúrò ní London, kẹ́ gbé wọn lọ sí Gibraltar, kán kúrò níbẹ̀, kán lọ sí Kilimanjaro. Ọwọ́ Ọlọ́run ò kúrú, ẹgbẹ́ Ọlọ́run ò kúrú láti bá àwọn ọmọ yín. Ó máa ná jálajàla sí wọn lára, àfi tẹ́ bá ṣe òtítọ́ pẹ̀lú wọn, àfi tẹ́ bá jẹ́ kí àwọn ọmọ Yorùbá lọ, torí pé à ń kégbe, bá ṣe ń ké là ń fọ̀. Ṣùgbọ́n ẹ̀ máìndì káwọn kan fẹ́ ṣàánú wa, kó tún jẹ́ pé ikú la tún máa rí. Ǹjẹ́ kẹ́yìn bá tún economy tẹ́ tún ṣe, àwọn èèyàn máa dún nítorí 5,000, 5,000 tí ò ra ìgò òróró, tí ò ra bag of rice làwọn èèyàn ń kúlé lórí. Ọlọ́run ti nà dà burúkú sínú ilé yín, gbogbo yín ẹ jẹ ẹni ń pa mí. Ó yẹ kí n máa ké ní, but ọ̀rọ̀ yín ti kọjá ẹkún. Ó yẹ kí n máa rẹ́rìn nítorí pé mò ń dúró de Ọlọ́run tó bá máa mú ìlérí ẹ̀ ṣe. Ìlérí Ọlọ́run máa ṣe lórí yín o. Ẹ máa jẹ, ẹ máa jẹ gómọ̀ ṣáàdáyà, ẹ máa jẹ nǹkan táwọn ọ̀màlẹ́ ń pè ní àtàlátà bàbá àlàrúbá. Àwọn ìmàlẹ́ ló máa ń sọ bẹ́ẹ̀. Mo máa ń gbọ́ lẹ́nu màmá mi pé wàá jẹ ṣégè, wàá jẹ àtàlátà bàbá àlàrúbá. Ẹgbà tí Ọlọ́run máa fún yín nìyẹn. Mrs. Amina Títílayọ̀ Àtíkù, Amina Títílayọ̀ Àtíkù, ọkọ tiẹ̀ agbéwiri, àwọn ló ń pè ní the mother of all thieves. Ọkọ tó fẹ́ nìyẹn, Títílayọ̀ Amina, ọmọ ìsìlámù. Ìwọ náà fẹ́, o fẹ́ Fúlàní, o wá jókòó, ọkọ ẹ̀ ń jíwó wálé fún yín, fáwọn ọmọ yín, ẹ dẹ̀ fẹ́ ná pẹ̀lú àlàáfíà. Ẹ̀yin ọmọ àlè tẹ́rí gbogbo ọmọ Yorùbá ńlẹ̀ tẹ́ní Fúlàní ṣáà lẹ́fẹ́ tẹ̀lé lọ.
You will be surprised níjọ́ tí Fúlàní bá, another Fúlàní bá gbé, tó bá gbé bọ̀, tó bá ta yín níbọn. Ọkọ tiẹ̀ ní Ọbásanjọ́, bàbá oníkòmọkòtọ́, ní owó tó kọ ẹ jí, ó ló lè bọ́ 300 million, kò ní 1 million o. Ó ló lè, mo mọ̀ pé hyperbole ni. Ó lówó tí ọkọ ẹ Títílayọ̀ tí ọkọ ẹ jí, Amina, ó ló lè fi bọ́ 300 million fún 400 years. Ẹ ti run wá, ṣùgbọ́n orí ara yín lè run, àwọn ọmọ yín lè run. Ẹ fẹ́ fowó elépo, owó oníyọ̀, owó aláta, owó olómi tọkọ ẹ jí, ẹ fẹ́ fi rán àwọn ọmọ yín ní education, kẹ máa ra lé 2 million fún wọn ní Àbújá. Ọkọ tiẹ̀, street kan ló ra lé sí ní Dubai. Níbo lẹ̀ ń kó lọ? Ọkọ ẹ̀ gan kó lọ síbi kankan. Níjọ́ tó bá kú túwẹ́ bíi Abacha, ọ̀pá mẹ́fà náà ni, 4 by 6 náà ló máa fọkọ tiẹ̀ náà. Bí ìwọ gan gbowó yẹn gan, wàhálà ló gbà dání. Yà bọ́kọ ẹ sọ̀rọ̀ kó lọ bá Tinubu ọ̀n láìka ara wọn, but tó bá di pọ́n fẹ́ ṣe mọ̀nàfìkì, wọ́n máa ń wà on the same page. Kọ́kọ́ ẹ̀yà lọ bá Tinubu o, bó máa rọ̀ lóyè ni, kó sọ fún pé kó pín. Àwọn ọmọ Yorùbá fẹ́ lọ ilé tó lọ ilé làbò sinmi oko. Kó àwọn ọmọ ẹ̀kẹ́ lọ sí ṣé Dahomey lẹ́fẹ́ lọ, tó rán ní Dahomey lọ́kọ ẹ ti wá. Gbogbo yín ṣàlẹ́ fẹ́ jọmọ Nàìjíríà, ẹ mú Nàìjíríà yín dání. Àwa láàfẹ́ mọ́, ọmọ Yorùbá lòun ò fẹ́ mọ́, ilé la fẹ́ lọ. Àgbẹ̀ kó rokoroko kó gbàgbé ilé. Ọmọ Yorùbá ni wá, a kì í ṣe Fúlàní, a kì í ṣe Haúsá. Ẹ kó wí burúkú yín, ẹ kó lọ síbi tẹ́tí wá. Ojú wọn máa rí màbo. Fúlàní ló bí wọn fún àwọn ọmọ ẹ tó máa fi tọ̀ fọ́rí, àwọn náà máa tó máa bá màálù sùn, torí nǹkan táwọn àwọn baba ńlá baba ọkọ ẹ̀ ń ṣe nìyẹn, wọ́n ń bá màálù sùn. Ẹ̀yin olórí ikú gbé, olórí ikú gbé. Mrs Sanwó-Olú, Mrs Jídé Sanwó-Olú, ó dàbí pé dókítà ni wọ́n, ṣùgbọ́n ò mind bó ṣe ń pa àwọn ọmọ lọ́tún lọ́sì, ó ṣàfẹ́ ṣe Mrs first lady, first lady, first lady. Ìwà àtọkọ ẹ jẹ, ẹ máa jẹ bótobòtó nùyà. Ọkọ ẹ láàkì askisa, stupendous idiot, á da kó pàrokò fún pé tí kinní ìbá bẹ́ẹ̀lẹ̀, kò ń ṣorí ọmọ mẹ̀kúnnù nìkan, abẹ́rẹ́ ò ní wo àwọn ọmọ ẹ̀ sàn o. Ó gbọ́n tí mo sọ fún ẹ, kó kó abẹ́rẹ́ 100 dání, kò ní la àwọn ọmọ ẹ o. Yá sọ fún ọkọ ẹ kó lọ bá godfather ẹ Jagabanu, kó ní kó pín Nàìjíríà o. Ọkọ ẹ̀gbọ́n kì í ṣọmọ Èkó, ṣùgbọ́n Yorùbá ni, ó sì tẹ́ wa lọ́rùn. Ṣùgbọ́n kẹ wá pàdé àpòpọ̀ kí Fúlàní máa pa wá kán bá lè gborílẹ̀-èdè wa, kò ní rọgbọ o. Tẹ bá láwọn ọmọ mẹ̀kúnnù lẹ fẹ́ fi ṣe sacrifice fún Fúlàní, irọ́ lẹ pa. Mo ti sọ fún yín, most of you tẹ rò pé ọmọ mẹ̀kúnnù lẹ ń fìyà jẹ, Fúlàní máa ṣe mistake sẹ́, ó máa pa àwọn ọmọ yín, kìdẹ̀ sí nǹkan kan tẹ máa ṣe sí. Abẹ́rẹ́ ò ní gbé wọn dìde. Nítorí náà, Mrs Doctor Sanwó-Okú, Sanwó-Ogbó, Sanwó Ọ̀yà, tètè yá kìlọ̀ fún ọkọ ẹ kó lọ bá godfather ẹ, torí tí Tinubu bá ní kó jump how high ni. Ọkọ ẹ wà ní àwọn tó ṣekú jẹ àwọn ọmọ EndSARS. Ó wà ní àwọn tó kọ́ àwọn ọmọ tó ní treason ni wọ́n, torí pé wọ́n ń jà fún their inalienable rights, tẹ kó wọn sínú ẹ̀wọ̀n. Ṣùgbọ́n máa lé ọkọ ẹ àti godfather ẹ, wọn ò lè kọ́ àwọn ọmọ Fúlàní dání, wọn ò lè tì wọ́n mọ́lé, torí ẹrú Fúlàní ló ń ṣe. Ojo burúkú ni wọ́n, àtọkọ ẹ àti godfather ẹ, ọmọ àlè gidi ni wọ́n, ọmọ àlè tó ń fowó òsì, ọwọ́ òsì òun ló fi ń júwe ilé bàbá wọn. Wọn ò lè dúró kan sọ fún Fúlàní pé go to damn hell and stay there. Ojo burúkú ni wọ́n. Ó burú.
Mrs. Dancing Governor Adeleke, ẹ̀yin ṣáà ń ṣọwọ́ yàbàyàbà yamuyamu, billionaire níyìn, àwọn ọmọ yín náà billionaire, ṣùgbọ́n ẹ̀ ń rí bí wọ́n ṣe ń ṣe àwọn ọmọ mẹ̀kúnnù. Mrs. Ademola Adeleke, wife of dancing governor, ó tí ì tó fi ọpọlọ tó péye kò fi bá ọkọ ẹ̀ sọ̀rọ̀, kó yé jójó ẹlẹ́yà, ijó ẹlẹ́yà tó ń jó kiri, tó ń disgrace rẹ̀, tó rò pé òun múlùúdùn, tó joyè clown. Yí pé kó bá bàbá Tinubu sọ̀rọ̀ pé a fẹ́ lọ, gbogbo security vote tó fẹ́ máa fi jẹjẹkújẹ, ẹ fẹ́ máa fi mu champagne, kẹ́ máa ṣe party, ìyá máa kàn yín ni o. Gbogbo mílíọ̀nù yín tẹ ní tá àmọ́ bí tẹ ti rí, tẹ ti kojú, tẹ ti kọwọ́ bọnú ẹ̀jẹ̀, gbogbo ẹ̀ lẹ́ máa pọ̀, gbogbo yín, gbogbo yín lẹ́ máa pọ̀. Mrs. Adétiwá, ìyàwó governor Ondo, ìwọ náà wà ń bẹ̀ o. Yá kìlọ̀ fọ́kọ ẹ kó padà lọ sọ́dọ̀ bàbá Tinubu, kó lọ ṣàlàyé fún bàbá Tinubu pé àwọn ará Ondo làwọn fẹ́ lọ, àwọn ò ṣe wọn Nàìjíríà. Tí wọn náà bá papín ní díẹ̀ tó jókòó, àìbámu ìdá Fúlàní lè bá wọn náà o. Torí náà, tọmọdé yín bá ṣubú, ẹ máa wo wájú. Ẹ ti dàgbà ń sìn, torí bí ṣe rí ìwọ náà, o kì í ṣe ọmọ 40, o kì í ṣe 50. Ẹ dìde kẹ́ lọ bá bàbá Tinubu, kí gbogbo yín lọ sunkún bá o pé ẹ fẹ́ lọ pọ̀tìjẹkújẹ tẹ̀ ń jẹ, tí gbogbo yín ṣèkìbí èkìbí ẹ̀ ń pẹ́ ń sọ pọ́pọ́fù sí yín lẹ́rẹ̀kẹ́. Ẹ dìde, ẹ dìde kẹ́ gbóhùn sókè. Ẹ̀yin ọjọ́ governors, you're not ready to serve your people, you're ready to dehumanize them. You are destabilizing them. You are not protecting them. Ẹ dẹ̀ gba security vote lọ́wọ́ Jagabanu ní ilẹ̀ fi ń ṣe. Kí ilẹ̀ fi ń ṣe? Ẹ̀yẹn ní kò mọ kò tọ́ bàbá yìí, kí ilẹ̀ fi ń ṣe? Mrs. Adétiwá, Adédatiwá, àbí kí ló ń porúkọ ọkọ ẹ? Kí lọkọ ẹ ń fi owó security vote ṣe? Ẹ̀yin náà fẹ́ lọ ra lé sí Dubai, ẹ fẹ́ wá sí Potomac, Amẹ́ríkà, kẹwàá ra lé. Ilé tẹ fi tọ́ ọmọ ìrì ló máa wó. Ẹ wò mí dáadáa, mò ń gbàdúrà kí dókítà mi sọ pé you can go. Tí ò bá tiẹ̀ ju ọ̀sẹ̀ 2 lọ, màá fẹ́ rí kankan nù yín. Ẹ wá má wọn security agent yín kẹ́ kó dání, kò sí ní tẹ́ máa ṣe fún mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, abẹ́rẹ́ mi á lọ kónú ọkọ̀ yín tó di, torí àgbà òṣì ni yín. Greater is he that lives in me than the devil that lives in the world. Màá fẹ́ rí yín face to face, kí n bá yín sọ̀rọ̀, kí n béèrè àwọn gbólóhùn ọ̀rọ̀ kan lọ́wọ́ yín. Wọ́n ní ta ló máa gorí òkè Ọlọ́run lọ? Wọ́n ní ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun. Ǹjọ́wọ́ ẹ̀yin governors yìí mọ́? Ǹjẹ́ àyà yín funfun? Èrò ìkàlẹ̀ ń gbà sáwọn ọmọ Fúlàní, àwọn ọmọ Yorùbá òdodo, àwọn ọmọ aláìní, pé tán bá lè kú kan kú bẹ́ẹ̀. Irọ́ lẹ pa, ẹ̀yin kọ́ lẹ dá wọn. The breath of God that he infuses in the body of àwọn ọmọ mẹ̀kúnnù, òun náà ní the same breath tó wà ní lungs àti nostrils ẹ̀yin náà. So there's nothing special about you. You only have the grace and the mercy of God lẹ ṣe wà níbi tẹ́wà. Kò dẹ̀ pé Ọlọ́run láti gbé anybody kó lórí oyè. Ó gbé King Saul kó ń bẹ, ó gbé Pharaoh kó ń bẹ, Nebuchadnezzar ó sọ di ẹranko. Bí Adolf Hitler ṣe burú tó, ó pokùnso gbẹ̀yìn ni. Kí wá ní kí ni làkàṣègbè wàhálà tẹ́ bá gbé dání? Ọdún 8 péré lọkọ ẹ fẹ́ lò, so the rest of his life ńkọ́? Kì í ṣe pé máa di civilian bí àwa náà ni. You dey play. Gbogbo yín, ẹ rí ìbínú Ọlọ́run ní big time. Tí ẹ bá forí korí, kẹ lọ fi àyà lu àyà pé kẹ jẹ́ kí àwọn ọmọ tí ò lẹ́nìyàn tẹ́ rò pé àní ẹ̀mí, kẹ jẹ́ ká lọ sí orí ilẹ̀ wa tá à ń pè ní Yorùbá Nation. Ẹ jẹ bàbá láyà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ máa jẹ bàbá láyà.
Mrs. Jimoh Ibrahim, Mrs. Ibrahim, ọkọ tiẹ̀ náà billionaire, but ẹ lè bá wọn kọ yín sọ̀rọ̀, kẹ́kàn máa gbowó, kẹ́ máa múra, kẹ́ máa ṣe party. Góòlù mélòó lẹ fẹ́ wọ̀? Léèsì mélòó lẹ fẹ́ wọ̀? Mrs. Jimoh Ibrahim, èèyàn ọmọ ojú ọ̀rọ̀ lárí tẹ́délé ọlá tán, tẹ́ǹtẹ́ báṣubàṣu yamayama. Wọ́n ń pojú wúlé ọmọ Yorùbá àti ọmọ Mùsùlùmí àti ọmọ Kìrìsìtẹ́nì lójú yín. Inú yín dẹ̀ ń dùn nítorí pé wọn ò gbọ́ ọmọ tí yín. Gbogbo ṣe ń jẹ́ tọlọ́run, Fúlàní máa ṣe mistake pa àwọn ọmọ yín o. Kì í ṣe èpè. Mistake is meant for human beings. Wọ́n á ṣe mistake, wọ́n á ti pa àwọn ọmọ yín tán. Àyàfi tẹ́ bá ṣe oore fún ọmọ aláìní, tẹ́ rò wọ́n ro rere ní rere màá bá yín. So Mrs. Jimoh Ibrahim, kó dìde tarantesha, kó bá ọkọ ẹ sọ̀rọ̀, kẹfẹ́tí létí, kẹfàyàlúyà, kẹfìkúnlùkù, kó lọ bá bàbá Tinubu. Ìsìláàmù kan náà ni wọ́n. Tọ́n bá pàdé mọ́ṣáláṣí, wọ́n mọ ibi tó ti ń pàdé tọ́n bá fẹ́ jalè. Kán pera wọn o. Àwa ayọ̀ ọmọ Yorùbá ògidì, ọmọ Yorùbá àtàtà, àwọn ọmọ Yorùbá tá a fọwọ́ òsì júwe lé bàbá ńlá bàbá bàbá wa, a fẹ́ lọ ilé tó lọ. Àgbẹ̀ kan òrokoroko kó gbàgbé ilé. Yìí tá a bá Fúlàní ṣe ó tó, yìí tá a bá Ìgbò kan ṣe tó, a fẹ́ lọ lé. Ẹ̀yin bàbá àti ìyá abiyagba, Mrs. Jimoh Ibrahim, ǹjẹ́ tó máa gbé ọmọ ẹ̀ kan sìn, ṣé wàá relax? Torí pé wọn ò gbé ọmọ yín, wọn rape àwọn ọmọ yín, ẹ̀yin yan fáńdáfáńdá, ẹ máa jẹ gbani, ẹ máa jẹ gbani o. Mrs. Dàpọ̀ Abíọ́dún, Mrs. Dàpọ̀ Abíọ́dún, ìyàwó Governor Dàpọ̀ Abíọ́dún, níbo lójú ẹ wà? Níbo létí ẹ wà? Ó ń ṣe bí ẹni tí kò kàn ẹ́. Ọkọ ẹ̀ ń dágán múso, ó ń dárakára. Wọ́n ti ní apanimáyọ̀dà lọ́kọ tiẹ̀. Ó support kọ́kọ́ ẹ̀ máa ṣe rádaràda rédèrèdè, ó dẹ̀ péré ẹ lábíamọ́, ó ń ṣàbíamọ́, àbíyàgbà ni ẹ́. In your husband's watch, wọ́n ti dà àwọn ará Ogun State sí Benin, wọ́n ti di refugee torí pé àwọn Fúlàní wọlé. Kí lọ́kọ ẹ ṣe? Kí lọ́kọ ẹ ṣe, Mrs. Dàpọ̀ Abíọ́dún? Ẹ ti dàrú, ẹ ti dàpọ̀. Kẹ́ ṣáà máa make money, kẹ́ máa milk money. Ta ló sọ fún yín pé yín lẹ máa nà? Àbẹ́ ẹ̀gbọ́n nǹkan tọ́lọ́run wí ni. Ọlọ́run ní aṣiwèrè filé ayé kó ọrọ̀ jọ. Aṣiwèrè lọ́lọ́run pè yín tẹ filé ayé kọ́rọ̀ jọ, ó lẹ́ẹ̀mẹ́ni tó máa jẹ́. Èmi gan wonder pé kí ni Ọlọ́run sọ yìí? Aṣiwèrè ni yín. Yes, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ó láṣiwèrè ni wọ́n. Wọ́n filé ayé kó ọrọ̀ jọ bọ̀ tí wọ́n mẹ́ni tó máa jẹ́. Torí náà ẹ máa kó jọ. Àwọn ọmọ Ọlọ́run lè ń tọ́jú ẹ̀ fún. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o. Tẹ́fà fẹ́ mọ́nú verse tó wà, ó dàbí pé kì í ṣe Muslim lọ́kọ ẹ̀. Gbé Bíbélì, gbé Bíbélì, kó lọ wo nǹkan tọ́lọ́run sọ. Ṣé bí governor péré lọ́kọ ẹ̀, kò tí ì di king. Ọlọ́run rọ King Saul lóyè. Nígbà tó rọ̀ lóyè tán, ó gbé lọ sójú ogun pẹ̀lú Philistines. Ṣẹ́ni báwa náà ṣe ń bá Fúlàní fa wàhálà, Ọlọ́run gbé ọkọ Mr. King Saul, ó gbé lọ sí ojú ogun pẹ̀lú àwọn Fúlàní, pẹ̀lú àwọn Philistine. Fúlàní náà ní kí n pè wọ́n. Ibẹ̀ lọ́lọ́run parí ayé ẹ̀ sí. Ọlọ́run ò wá fi sílẹ̀ bẹ́ẹ̀ yẹn o. Gbogbo ọmọ tó bí lọ́lọ́run waste dànù, ó waste wọn dànù. Ẹyọ kan péré lọ́lọ́run fi sílẹ̀. Ẹyọ kan tọ́lọ́run fi sílẹ̀, arọ ni o. Òun ló ń pè ní Mephibosheth. Kò bímọ, kò níyàwó, so ó pa sán ni. Bọ́lọ́run ṣe parí ayé King Saul nìyẹn. Ọlọ́run ò ní parí ayé yín bẹ́ẹ̀, ṣùgbọ́n tẹ́ bá bá Ọlọ́run fà, èyí tó máa ṣe fún yín máa worse ju King Saul lọ. Ṣẹ́yìn àwọn ọmọ mẹ̀kúnnù lẹ́ ń jẹ́ yà bẹ́ẹ̀ ni pé ń jẹ chewing gum. Àwọn ọmọ mẹ̀kúnnù lẹ́ ń palẹ́kún bẹ́ẹ̀ ni pé waterfall ń fall. Ẹ má jẹ́ kí gbèsè ilé ayé yín dàbí ti Sọ́ọ̀lù.
Tó bá dà bẹ́ẹ̀, gbogbo owó tẹ kó dání, tẹ jiná, tẹ ń kó sábẹ́ abẹ́ mattress inú pósí tí gbogbo yín ń jí lọ́tún lọ́sì, tẹ ń kó lọ sí Dubai, tẹ ń kó lọ sí everywhere, asán ló máa jẹ́. Vanity upon vanity ni, all is vanity. Òun ló gbọ́ yẹn o, Mrs. Dàpọ̀, kó yá kìlọ̀ fọ́kọ ẹ tó ń ṣe gántagánta, tó ń gbà bàbálẹ̀ ọba. Ọmọ aláìlẹ́kọ̀ọ́, àwa wí tán, ẹni Fúlàní ò ní respect. Báwo ló ṣe fẹ́ ní nígbà tẹ́yìn tẹ́ jẹ́ ọmọ Yorùbá, ọmọ tẹ́ pera yín lọ́mọ Yorùbá ògidì, tẹ́ ń gbà dọ̀bálẹ̀ ọba yín? Ọmọ àlè ní yín sẹ́. Torí náà ní Fúlàní ò ṣe ní respect fún yín. Tó bá gbéṣẹ́ yìí, gbéyàwó lókùn tó máa fẹ́ gbé. Tí Fúlàní bá gbé Ṣèyí Mákindé tán, bí àwọn ló máa gbé. Wọ́n ti ń pàrokò fún yín, bọ̀tí orí yín ò pé. Ẹ ní mi sí tó pé ẹ believe pé you are untouchable. Fúlàní á fìdá gbé orí yín bọ́lẹ̀, á ṣá sí wẹ́wẹ́. Ẹ tí ì rí ibi tán ti.